Àròlé Bàbá Ten Ten, mo kí ẹ, mo yìn ẹ́, o kú ètò. Mo máa ń gbádùn àwọn ètò ẹ lórí orí Facebook. Mo dẹ̀ máa ń wo àwọn nǹkan tí o máa ń ṣe, inú mi dẹ̀ dùn sí. Mo fẹ́ fi information kan, mo fẹ́ fi ránṣẹ́ sí ẹ nítorí pé kí ni, bá wí a ó kú, bá dẹ̀ wí a ó kú, but ká ṣe nǹkan tó jẹ́ wípé ó máa ṣe ra wa ní àǹfààní ni. Àwọn information tí mo dẹ̀ fẹ́ fún ẹ yìí, jọ̀ọ́ jẹ́ kí information náà kó dé ọ̀dọ̀ Olóyè Sunday Igboho, ìyẹn Bàbá Dami. Ní ẹnujọ́ mẹ́ta yìí, a gbọ́ wípé Olóyè Sunday Igboho fẹ́ wá sí Ìlọ́ra. Inú èmi dùn sí i. Mi ò lè torí pé báyìí pé mò ń ṣe OPC pé ká wá máa wá sí ní kí ni ìtumọ̀ tán fi dá OPC lẹ̀, ṣebí fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. So a lè ṣe nǹkan tó jẹ́ wípé báwo máa ṣe sọ́nà bí ìbàjẹ́, èmi ò bá wọn sí nídìí ìbàjẹ́ o. So information tí mo dẹ̀ fẹ́ fi lẹ̀ fún ẹ yìí, òun ni wípé ní ẹnujọ́ mẹ́ta nígbà tí a gbọ́ wípé Olóyè Sunday Igboho ó ń bọ̀ wá sí ìlú Ìlọ́ra, ní Ìbà Gani Adams ló pe ìpàdé. Inú ìpàdé tí ó pè, mo jẹ́ kan lára àwọn ọmọ OPC, ìkan lára wọn ni mí tí mo dẹ̀ sì wà ńbẹ̀. Ṣùgbọ́n wíwà ńbẹ̀ tèmi wà ńbẹ̀, mi ò sí nídìí ìbàjẹ́ o. Àrólé, ṣó ń gbọ́ mi, ṣó ń dé? Mi ò sí nídìí ìbàjẹ́ o. Nítorí pé kí ni nǹkan tí Ìgbòho ń ṣe, nǹkan wa náà ni ó ń ṣe.
Aṣojú Odùduwà, good morning.
Ó ń jà fún ilẹ̀ Yorùbá ni o.
YTV.
Ìbà Gani Adams ò ready láti jà fún ilẹ̀ Yorùbá o.
Good morning.
Lẹ́yìn owó, owó tún ni o. Àrólé, ṣó ń gbọ́ mi? Mo fẹ́ jẹ́ kí information yìí kó dé ọ̀dọ̀ Bàbá Dami. Èmi ò lè bá wọn sí nídìí ìbàjẹ́. Ṣó ń gbọ́ mi? Ẹ̀hẹ́. So ó wá pè pàdé pẹ̀lú àwọn àgbààgbà sẹ́ríkì kan, àgbààgbà àwọn sẹ́ríkì tó jẹ́ pé wọ́n dẹ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ó bá wọn ṣèpàdé, wọ́n dẹ̀ gbé owó fún Ìbà Gani Adams. Nínú information tí mò ń fún ẹ yìí, inú ìpàdé tí mo wà, òun náà ni wọ́n ti yan àwọn aṣojú tí wọ́n máa lọ kojú Olóyè Sunday Igboho nínú igbó Ìlọ́ra tí wọ́n ń bọ̀. Ìpàdé tí a ṣe ni wípé pẹ̀lú àwọn sẹ́ríkì, òun ni wípé àwọn sẹ́ríkì máa sọ fáwọn ọmọ wọn wípé kí wọ́n kúrò nínú igbó yìí. Ìbà Gani Adams máa wá fi àwọn ọmọ tiẹ̀, àwọn ọmọ tiẹ̀ tó jẹ́ bí OPC ara wa, tó jẹ́ pé wọ́n ní agbára, tó jẹ́ pé wọ́n jẹ́ akọni nínú wa, nínú OPC tí à ń ṣe yìí, òun ló máa fi dípò àwọn ọmọ Fúlàní o.
Àjọnú sọ̀rọ̀sọ̀rọ̀ Mr Wisdom, you're welcome. Ẹ kó ń gbẹ́.
Ṣó ń gbọ́ mi? Ẹ̀hẹ̀, òun ló máa fi dípò àwọn ọmọ Fúlàní. So Olóyè Sunday Igboho máa rò báyìí pé àwọn Fúlàní ni òun bá jà because wọ́n ti kó àwọn nǹkan kan fún Ìbà Gani Adams, aṣọ bí bá ṣe máa wọṣọ, bí gbogbo ẹ̀, òun ni wọ́n ti sọ ní ìpàdé náà o. Mi ò ní parọ́ fún ẹ nítorí pé kí ni mo wà níbẹ̀. Kì í dẹ̀ ṣe pé ọ̀rọ̀ yìí kì í ṣe pé àrísọ ọ̀ bóyá pé kí ni ọmọ ẹgbẹ́ wọn ni mí, confam OPC ni mí. Ṣùgbọ́n àwọn kan sí nídìí ìbàjẹ́ ni. So nísìnyìí, Ìbà Gani Adams ó ti ṣe kí ni, ó ti gba owó lọ́wọ́ àwọn sẹ́ríkì Fúlàní, wọ́n dẹ̀ ti kó àwọn nǹkan fún un. So àwọn tí ó máa dípò àwọn Fúlàní, ó ti yàn wọ́n nínú ìpàdé yẹn náà. So jọ̀ọ́, bá mi sọ fún Olóyè Sunday Igboho, tí ó bá mọ bí gbogbo voice note tí mò ń ṣe yìí bó ṣe máa kan Olóyè Sunday Igboho lára, bá mi ṣe bẹ́ẹ̀. Tí o bá ṣe bẹ́ẹ̀, inú mi á dẹ̀ dùn. Sọ fún Olóyè Sunday Igboho wípé kí wọ́n dira dáadáa. Mo mọ̀ pọ́kùnrin ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ọkùnrin ni wọ́n tó tó gbangba sùn lọ́yẹ́. Ṣùgbọ́n bá mi sọ fún Bàbá Dami wípé kí ó dira dáadáa. Nítorí pé àwọn tó fẹ́ lọ kojú nílùú Ìlọ́ra, nínú igbó Ìlọ́ra, Í ṣe àwọn Fúlàní o. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ wa nínú OPC ni o. Information tí mò ń fún ẹ yìí kì í ṣe nǹkan tó jẹ́ pé eré o. Mo wà nínú ìpàdé bẹ́ẹ̀ náà ni o. So kó bá mi jẹ́ kí ó kan olóyè Sunday Igboho lára. So àwa tá a wọ̀ tí ebi tèmi dẹ̀ wà ń bẹ̀ yìí, mo kàn wà ń bẹ̀ ni. Ṣé ò ń gbọ́ mi, àrólé? Mo kàn wà nínú OPC ni nítorí pé kí ni ìṣe tí adarí tàwa gangan ń ṣe gan sẹ̀ kì í ṣe ìṣe òótọ́ rárá. Ìwà ọ̀dàlẹ̀ ló dẹ̀ wù. So àwa kan àgbà tiẹ̀, a kàn wà nínú OPC ní àgbà tiẹ̀ rárá rárá. Ṣé ò ń gbọ́ mi, àrólé? So bá mi sọ fún olóyè Sunday Igboho pé kí wọ́n dira dáadáa o. Nǹkan tí mo ní fún wọn nìyẹn o. Àrólé, lóòótọ́ o lè máa pe nọ́mbà mi, bóyá bí mo bá ti drop message yìí, o lè fẹ́ pè bóyá ká sọ̀rọ̀, o ò lè rí mi pè because nọ́mbà tí mo fẹ́ fi pè.
Tàbára ní níṣẹ́ ẹrú, ó yẹ ká fi tọmọ jẹ. Tàbára ní níṣẹ́ ẹrú, ó yẹ ká fi tọmọ jẹ. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi, èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí sá kiri. Káre wáìkè Àjàó. Ó ní lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn káì, lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn. Ẹ jẹ́ ń fi bẹ̀yẹ́ lẹ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ẹgbẹ́ májè ó bàjẹ́ ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí yín, mo kí ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin, mo kí yín náà o. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbẹ́, ẹ̀yin àbúrò, ẹ̀yin ìyàwó wa tó wà nínú àwẹ̀ tẹ́ ń jí sáàrì lọ́wọ́. Àkókò sàdígán ti tó. Ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ ló máa parí ẹ̀. Ẹ̀mí yín máa rẹ́yìn oṣù, oṣù ò ní rẹ́yìn yín. Ee, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré à ń kí à ń sá. Ọ̀pọ̀lọpọ̀ pàpà sí ń sọ pé òun ò mẹ́ni tó kú. Ẹ gbọ́ mi dáadáa. Láyé ìgbà kan, Yorùbá máa sọ̀rọ̀, wọ́n á ní wàhálà ìgò ní palace water, wàhálà ìgò ní palace water. Ọ̀rọ̀ Sunday Ìgbòho ló máa pa Gani Adam. Eré Sunday Ìgbòho ní Gani máa sásásásá tó máa fi kó sọ̀sà. Eré Sunday Ìgbòho ní Gani máa sá tí ẹ̀mí ẹ̀ máa fi pin. Ìṣó now to all the Yorubas, either you believe it or not. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ bá ní làákàyè, tájọ ń fọgbọ́n orí gbé, tá a wo ohun tó ń ṣẹlẹ̀, ó yẹ ká ti mọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí wípé Sunday Ìgbòho kọ́ ni Gani ń gbógun tì, Yorùbá ni Gani ń gbógun tì. Message tẹ́ dára gbọ́ yẹ, kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ ń gbọ́rú ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká dára wò ó, ká gbọ́. Ó gbọ́ pé Sunday Ìgbòho ń bọ̀ ní Ìlọ́ra níbi tí Fúlàní ti ń pààyàn. Ó ti negotiate pẹ̀lú àwọn yẹn, ó ti gbowó. Ní àná ní on the 5, wọ́n ń ṣọdún Olódùmarè ní Ìkòròdú. That is what we see Gani for. Ohun tá a mọ̀ Gani mọ́ nìyẹn. Ẹni tó dìde tó ní mission ti tòun fún ìran Yorùbá ní to save the Yorùbá people, pé agenda ti tòun ní wípé kí ikú òjijì ọmọ pa ọmọ Yorùbá mọ́. Agenda ti tòun ní wípé ohun gbogbo tí ènìyàn ń ṣe ní ilẹ̀ ayé, kí Yorùbá lè ṣe títí wọn ní ìrọ̀rùn. Yorùbá ò rájú náà.
Orí ilẹ̀ tọ́lọ́run ọba mi tó yọ̀ọ̀dá fún ìran Yorùbá, tó yọ̀ọ̀dá fáwọn bàbá wa náà láwa, a ò kọjá omi sókè. Ẹni tó sọ wípé òun fẹ́ kọ ìwọ̀sí fún ìran Yorùbá, èèyàn kan wá dìde pé no, rárá o, wọ́n gbọ́dọ̀ máa pa Yorùbá lọ ni. Ẹ wá sọ wípé Sunday Ìgbòho nírú ẹni bẹ́ẹ̀ ń lépa. Sunday Ìgbòho kọ́ ló ń lépa, ìran Yorùbá ni. Mo sọ ní àná, mo ní òkùnkùn ní Gani ló jẹ́ nínú ìran Yorùbá. Gani Adams ó ti lè máa ṣe tipẹ́, èyí tí Gani ṣe ló máa fi ṣe àṣemọ́ nílẹ̀ Yorùbá. Èyí tí Gani dọ́wọ́ lé yìí, torí ọ̀rọ̀ Sunday Ìgbòho ló máa sá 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 tá a bá ikú òjijì pàdé. Ọ̀rọ̀ Sunday Ìgbòho ní ọmọ ròròròròrò títí tó máa gborun lójú ẹ̀ tí ò ní láyọ̀ láyé. Gbogbo ohun tó palẹ́rìn ló máa dẹkun mọ́ lọ́wọ́, torí pé kò ro ire fún ìran Yorùbá. Ó ti pẹ́ tá a ti ń pariwo Gani Adams ọ̀tá Yorùbá ni, and I pity every one of you, including this man tó ń sọ̀rọ̀ yìí. Tẹ̀sí tó pẹ́ wà lẹ́yìn Gani, ẹ̀ ń ṣera yín ni. Àṣeníṣera rẹ̀ ó máa ṣe, àṣeníṣera rẹ̀ ó máa ṣe. Ọ̀làdòní oní ẹ̀bù ìka tó ń pìtì ilẹ̀ ọmọ òun ló padà wá wújẹ́. Ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá tó ní oríkì tó jẹ́ jẹ̀níù Yorùbá, ẹni kí Gani wá kí oríkì lé bàbá ẹ̀, kó kí oríkì lé ìyá ẹ̀. Èmi lọmọ ògbó, ọmọ abẹ, ọmọ amúlà mẹ́tàlá wáṣẹ yẹ, ọmọ amúlà pẹkọrọ òkú ẹ. Èwí ni mo bá relé ni mo ka ọjà lọ́nà ẹ, kí n lọ sọ́dọ̀ ìyá mi, ọmọ ayóòtù, ọmọ ayóòtù ẹ. Ẹni kí Gani wá kí oríkì títí ẹ̀ ẹ, oríkì ìyá mi, ọmọ ayẹsù sójúta. Gani ò lóríkì. Gani is not a genuine Yorùbá. Ní Tápà gan, ọmọ Tápà tá à ń pè yẹ, ọmọ àwọn tó jẹ́ Tápà tún ní ọmọ àlè ló jẹ́ ní Tápà. Ẹ má gbàgbé ọ̀rọ̀ Yorùbá o. Ọmọ onílùú àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ̀gìrì gìrì gìrì. Sunday Igboho kọ́ ní Gani dojú ìjà kọ. Sunday Igboho kọ́ ní Gani ń lépa. We the Yorùbás, òun lẹ́mi máa rí tí Gani fi ń ṣe gbogbo ohun tó ń ṣe, tó sọ pé oko tó ń ro ni pé kí ìran Yorùbá ó má lójú, ká má ní ìsinmi, torí ọ̀nà àlàáfíà alẹ̀ tó lóun ò ní la ọ̀nà àlàáfíà fún ìran Yorùbá, àfọ̀nà ìparun. So ìwọ tó bá ìjọmọ Yorùbá gidi, most especially from Ekiti, Ọ̀ṣun, Oǹdó, àwọn ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, àgbàrá yìí fòkòtò, ìrì ayé yín ò ní fòyín ru, ọmọ ní sìnkú rókò. Èmi àtẹ̀yìn la máa sìnkú Gani lélẹ̀ ìtajọ́ dọ́wọ́lé yìí. Ìkẹ́pẹ́rẹ́ ní OPC Ondo State ló bá gbé fọ́tò Sunday Ìgbòho, ló bẹ̀rẹ̀ sí sọ kàtàkàtà ń bẹ̀. Ó ti ní comment 2,500. Nínú 2,500 yẹn, kò sí kankan tó wà lẹ́yìn Gani nínú wọn. Èpè náà kó tì wọ́n, èpè. Ojú Yorùbá ti là. Ìwọ tójú Yorùbá yìí là tó wà lẹ́yìn Gani, máa gbọ́, Fúlàní máa pa, á pa bàbá ẹ, á pa ìyá ẹ. Tó o bá ní bàbá mọ́, tó o ní ìyá mọ́, Fúlàní máa gbé ọmọ ẹ, á gbé ìyàwó ẹ, wọ́n á gbé tó jẹ́ pé àlọ́ rámirámi là ń gbọ́, àìgbọ́ àbọ̀ ẹ̀ mọ́. Èyí tí mo wí, ẹ̀gbà ọ̀run gbọ́, tilẹ̀ gbà á, gbẹ̀yẹlẹ máa mọ̀. Ẹ pé Gani, Gani ò ní dá yín lóhùn. Ẹ pé Gani, ngbàyẹlẹ máa mọ̀ pé wrong channel ẹ wà. Ngbàyẹlẹ gẹ́gẹ́gẹ́ lẹ máa mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja Gani.
Ó dẹ́ gbogbo àwọn festival tó ti panu ní ilẹ̀ Yorùbá làwọn ń gbé dìde. Kí ló kan olórí tó, kí ló kan ẹni tó pera ẹ̀ lólórí ogun pẹ̀lú festival ṣíṣe? Fi àwọn babaláwo lẹ̀, fi àwọn olóòṣà lẹ̀, jẹ́ kán lọ ṣe ogun jíjà náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò máa jà. Olórí ogun Ọ̀yọ́ ni jáde síta. Ìlọ́ra is part of Ọ̀yọ́. Èrúwà is part of Ọ̀yọ́. Òun làánú àwọn Ọ̀yọ́ Mèsì ṣe mí tí à ń pè wọ́n tí wọn ò dáhùn, tó ṣe bí pé wọn ò gbọ́. Ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ń gbé ọmọ yín, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, ọmọ yín á máa ta Amẹ́ríkà bọ̀, á máa ti London bọ̀, á máa ta Amẹ́ríkà bọ̀. Àwọn ará bíbẹ̀ máa kí mọ́lẹ̀, wọ́n máa gbé gbà yẹn lẹ́ máa mọ̀ pé ẹ ti bọ́ ha. And those people tẹ́ ìwà lọ́dà tẹ́ ẹ pera yín ní OPC Gani ni mí, kí ni dàda yín dà? Kí ni achievement yín? Okay, ìjà òmìnira kan tí Gani ti jà fún ìran Yorùbá, ẹ sọ kí gbogbo ayé gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ ń ṣẹnu pẹ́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  Dáúdà àsìkò láyé, olórí burúkú ọmọ ìrankíran, ọdẹ ò mú ìwà burúkú, ìwà ọ̀daràn náà ní bàbá ẹ̀ náà wù. Ìjà òmìnira tí Gani yín bá jà, ẹ wá fi ṣe program ọmọ that program, ká wá ṣe ní live, not recorded, live, kẹ́dẹ̀ fáwọn ènìyàn lórí ọ̀fẹ́ láti pè wọlé. Ìjà òmìnira tí Gani Adams ti jà, ìjà òmìnira tí OPC ti jà láti gbà tí Gani tó ti hijack, tó jí OPC gbà lọ́wọ́ bàbá Frederick Fáṣẹ̀hùn, òun làwa fi sọ fún àáfàá mi Ọlọ́run pé memory ẹ̀ kéré lórí tó lọ sọ yẹn. You know nothing, memory ẹ̀ low, memory ẹ̀ ṣe kí ni, ó low sí ní tó lọ dá sí. Kò gbọ́n. Ẹni à ń bọ̀ ò mọ̀ pé èèyàn ń jà, ẹni à ń bọ̀ ni ní Yorùbá fi sọ pé akẹ́gìsè kì í mọ̀ pé òbòrú ẹdìyẹ lọ́rọ̀ àmì Ọlọ́run. Ìdìde wo ni Gani Adam, OPC Gani Adam ti dìde tá a lè sọ wípé ìjà tí Gani Adam ti jà fún ìran Yorùbá rèé? Sunday Ìgbòho tẹ́ sọ pé ó dé lánàá, a rí ipa rere tó kó, a rí ipa rere tó kó. Ó wọnú igbó lọ. The first time tí Sunday Ìgbòho máa wọnú igbó lọ, sójà wà ń bẹ̀, àwọn ọlọ́pàá wà ń bẹ̀, civil defence wà ń bẹ̀, àwọn wo ló tún wà ń bẹ̀ tí wọ́n ṣó ẹ̀ taari. Ó lọ bá Sẹ́ríkì Gàngán pé this is my father's land, you must leave. A rí ipa tó kó, a rí ipa tí Sunday Ìgbòho kó ní Ondo State, a rí ipa tí Sunday Ìgbòho kó ní Èkìtì, ní Ògùn. Achievement wo ni Gani ti ní? Tẹ́yìn kejì sọ pé OPC Gani ni mí, I pity you. Agbára tí ẹni kẹfì dojú ìjà kọ ọmọ Yorùbá. The only achievement that Gani have, kọ́mọ Yorùbá sọ pé nǹkan tó ṣe yóò dáa, kókó àwọn àjẹ́ one, àjẹ́ two, àjẹ́ three, kókó wọn síta, ká máa gbé ọmọ Yorùbá ṣépè. Èpè dẹ̀ ń padà sórí Gani. Ó ní ààrẹ òpìtàn máa ṣẹlẹ́yà. Ẹgbẹ́ ta ló ń ṣẹlẹ́yà nínú ààrẹ òpìtàn àti Gani? Alábàjọ Yorùbá wípé gbéwúrẹ́ bá bojú wẹ̀yìn, ó láfẹ́ pèfélépè tínú ẹran bá mọ́. Tàgùdọ́ bá bojú wẹ̀yìn, afẹ́ pèfélépè ni. Ó ní mo ti sọ fún ẹ, ọ̀tá mi dé. Àwa ò tiẹ̀ wá sọ wípé kí Gani kó dẹ̀yìn lẹ́yìn Sunday Ìgbòho, torí ọ̀rọ̀ Sunday Ìgbòho ló máa ṣekú pa Gani. Ìrònú ìkòkò ló máa pajá. Ìrònú Sunday Ìgbòho ló máa pa Gani, torí Sunday Ìgbòho ti gòkè odò kí afárá tó dá. À ń jù wọ́n lọ, ò ṣe é wí lẹ́jọ́ ìjà ìlara yìí tẹ́bọ̀rọ̀. Sunday Ìgbòho ti ju Gani lọ times 1 billion times because he have impact in Yorùbá land. A lè máa kọ story Yorùbá kó dárúkọ Gani sí, who be Gani? Ta ló bí Gani ló jẹ́ bẹ́ẹ̀ lédè tó lóyìnbó. Who be Gani? Ta ló bí Gani ló jẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ wo ni Gani ṣe tá a lè tọ́ka sí? Bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá. Yes, ó ní kí Sunday tó wọnú struggle ní Sunday Ìgbòho ti ní orúkọ rere lẹ̀. Àwọn bàbá yẹn ti mọ Sunday Ìgbòho ní gbogbo ìgbà tó ja ìjà Mọdákẹ́kẹ́ náà ti mọ̀. Yorùbá Nation ló jẹ́ káwa mọ Sunday Ìgbòho. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Yorùbá Nation ló jẹ́ kí n mọ̀ pé irú èèyàn wo leléyìí, gbogbo tẹ́nìyàn wálé láyé. Somebody like me, I always say it. Ah, three-quarter ti Sunday Ìgbòho ní, three-quarter tí ọba mi òkè tó jogún fún Sunday Ìgbòho, tí irú àwa ìbá ni bẹ́ẹ̀ bá ń dárúkọ Yorùbá Nation, màá máa képe tì yín ni pé ṣé àìfẹ́ kí jèrè iṣẹ́ ọwọ́ mi ni màá kó ìyàwó àtọmọ ó di wọ̀ lamẹ́ríkà. But he did not do like that. Mo wọlé máa yí ilé kìíní, ilé kejì pé Ọlọ́run ọba mi tí gbogbo ẹ̀ náà with respect ni. Òun ò wẹ̀wù ìgbéraga. Àṣírí Sunday Ìgbòho nìyẹn tọ́lọ́run ọba mi fi ń fojú rere wò ó. Kò wẹ̀wù ìgbéraga, òun ò kápá sókè, ó rẹra ẹ̀ ńlẹ̀ ni. Ládàániwáyé wá ń gbé ọmọ ọlọ́mọ ló ń gbé sókè. Sunday Ìgbòho rẹra ẹ̀ ńlẹ̀. Tẹ́ bá dọ̀dọ̀, á sọ̀rọ̀ ẹ̀ dín, á gbéra ẹ̀ sí level yín. Òun ò ṣe báyìí pé mi mo tó báyìí, mo ẹ̀hún lẹ́ máa fi máa gbá ní Ọlọ́run lálágbára, Ọlọ́run ló lẹ́mí mi. Ó rẹra ẹ̀ ńlẹ̀ pátápátá, ládàániwáyé ń gbé ló ń gbé sókè. Àṣírí ẹ̀ nìyẹn, àṣírí agbára Ìgbòho nìyẹn, torí pé ó rẹra ẹ̀ ńlẹ̀. Ẹni bá rẹra ẹ̀ ńlẹ̀ lọ́ba mi òkè ń gbéga. Ìrònú Sunday Ìgbòho ló máa pa Gani, ó dẹ̀ máa sá eré kú ni, torí ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní, á bẹ̀rẹ̀ sí ní lára. Afẹ́fẹ́ tó ń fẹ́ ní ilẹ̀ Yorùbá máa ní Gani lára. Gani Adams bọ́ọ̀rì lórí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa rú mọ́ Gani Adams lára lẹ́sẹ̀, torí ẹni bá ti ní kí ìran Yorùbá ó má ní sinmi, òun gan ò ní ní sinmi, òun gan ò ní ní sinmi. Ẹ gbogbo ẹ̀yin tó pera ẹ lọ́mọ Yorùbá, majority of them tó pera wọn ní OPC Gani, wọ́n ń rúpa káàkiri ni o. Ìjẹ́ni lè yẹ ká sọ fún mi pé tẹ́ bá gbọ́ pé ajá sọnù, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn OPC tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀. Mo ní ẹ má sọ bẹ́ẹ̀ náà, that is the ridiculous. Ṣé òyìnbó yẹ correct? Ridiculous. Ó ní bàbá, ó ní mo jẹ́ kan lára wọn. Tẹ́ bá gbọ́ pé ewúrẹ́ sọnù ládùúgbò, ó ní ẹ lọ bí tẹ́ bá máa wádìí ẹ lọ, àwọn OPC ọmọ Gani ni. Mo ní àá. Ó ní ìyà ló fi ń jẹ obi ìgbà tẹ́nìyàn bá wà nínú pápẹ́, kò sí tó kàn án pé ẹgbẹ́gbẹ́ ayé tó rọrùn. Tẹ́ bá ti ń bọ̀ lẹ́kọ̀ọ́ lọ́jọ́ Tuesday, ó ń dẹ̀ wá ní Oòduà House. Ta ló who be monkey? Oòduà House. Tẹ́ bá ti ń bọ̀, state call the coordinator tún máa gbowó lọ́wọ́ wọn. Yẹ̀yẹ́ náà tù. I pity all of you. Kẹ́ ẹ jà fún ìran yín, kẹ́yìn náà lè rí ayé gbé. Ohun tó bẹ ní ilẹ̀ Yorùbá táwọn bàbá yẹn fi pariwo pé ẹ jẹ́ á gbọ́ orílẹ̀-èdè wa, ẹ jẹ́ á ṣiṣẹ́ orílẹ̀-èdè wa, ẹ jẹ́ títí wa lélẹ́yìí, ẹ jẹ́ á ṣiṣẹ́ fún wọ́n mọ̀ pé n tí ń bẹ nílẹ̀ Yorùbá ó tó gbogbo wa pín ni. Wọ́n mọ̀ pé tí ìran Yorùbá bá dúró déédéé, ìyà yìí ṣe títí wa, pé ìyà yìí ṣomi ọbẹ̀, ìran Yorùbá ò gbẹ́dọ̀ jìyà. Ṣùgbọ́n lójijì la bára wa nínú ìyà, lójijì la bára wa nínú ìṣẹ́. Àwa lórí ọ̀fẹ́ láti jáde síta ká gba orílẹ̀-èdè wa, káwa náà dúró. Ní ìgbà kan rí, ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé Amẹ́ríkà náà ti jìyà rí. To today, America is number one country all over the world. We can do so, torí tí ń bẹ lọ́dọ̀ wa, Amẹ́ríkà ò ní. Àwọn bàbá tó dìde pé ó tó àkókò fún ìran Yorùbá láti kúrò nínú ìgbèkùn, wọn àparọ́.
Wọ́n à parọ́. Láyé àtijọ́, wọ́n ní best legacy that you can give to your child, best education, àbí bẹ́ẹ̀ kọ́? Lóde òní, the only legacy that we can give our children is good country, and Nigeria cannot provide it for us until we have our nation called Yorubas. Ká stand as a Yorubas. Gbogbo rere tí Nàìjíríà ti parun, tó ti bàjẹ́ mọ́ Yorùbá lára, kájí dìde. Gani wá rí ara ẹ̀ gẹ́gẹ́ bí igi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Ìwọ tó jọmọ ọkọ Yorùbá, ó wá rí Gani yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run. Kí wèrè máa sọ̀rọ̀ náà ní lóògùn ọ̀fẹ́ o, àrà ló máa pa gbogbo yín. Ẹ ní kú síbi táṣọ yín wà. Ọ̀rọ̀ yín ò gbójúbọ̀rọ̀ mọ́. Eré sẹ́dẹ̀ ní gbogbo yín máa sá títẹ̀ là máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni Ìgbòho, Ìgbòho iná ni ọ̀rọ̀ Ìgbòho iná lẹ́ẹ̀ máa pariwo, lẹ́ẹ̀ máa pariwo tí fuse ọkàn, tí fuse ẹ̀mí yín á máa bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan pù pù tẹ́ ẹ máa sọdá, ẹ máa wọ́kú ni tẹ́ ẹ bá ti ní pé ẹ̀ ní jẹ́ kí Yorùbá onísinmi. Àwa ò rí yín gẹ́gẹ́ bí èèyàn pàtàkì. The OPC Gani àti ẹ̀ mọ̀ pé ẹ̀ exist, torí ẹni tó bá dìde fún ìrànlọ́wọ́ ènìyàn lènìyàn máa mọ̀ pé ènìyàn pàtàkì ni. Ṣùgbọ́n ẹni tó bá dìde, tẹ́ bá lẹ́ẹ̀fẹ́ gbógun tì í, ilẹ̀ Yorùbá máa gbógun tì yín. Àyàfi tẹ́ ẹ̀ bá jẹ, àyàfi tẹ́ ẹ̀ bá mu, àyàfi tẹ́ ẹ̀ bá rìn lórí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin kábíyèsí wa, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Iṣẹ́ rere tẹ́ ti bẹ̀rẹ̀, máa ṣe lọ. Ẹ fi Gani lẹ̀, ẹ má dá sí Gani, ẹ má pe Gani sí àpéjọpọ̀ ọmọ Yorùbá kan. Ọ̀tá Yorùbá ní Gani, ọ̀tá Yorùbá ní Gani. Bàbá mi àwo àwọn bá jì mí, yóò dára fún yín. Mo recognize gbogbo yín pápátá lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo iṣẹ́ rere, ẹni bá ti ní iṣẹ́ rere ò ní bú jáde ní ilẹ̀ Yorùbá, pé Yorùbá á máa fìkọ́rọ́. Àwọn bàbá wa jó di mímọ̀ fún wa pé ogun tó burú jù òun ní ogun fìkanrọ́ kan. Ogun tó burú jù ní ogun náà kàtàkì mi ò tó wọlé. Ẹni bá ní irú ìgbé ayé bẹ́yẹ ló tọ́ sí ìran Yorùbá, ilẹ̀ Yorùbá máa mú. Ẹni bá ní irú ìgbé ayé bẹ́yẹ ló tọ́ sí ìran Yorùbá, ilẹ̀ Yorùbá máa rú mọ́ lẹ́sẹ̀. Eré Sunday Ìgbòho lẹ máa sá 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 tẹ́ ẹ kò sínú kànga tẹ́ máa mú mi yó. Ìwọ tó jọmọ Yorùbá tó pera lópìsì Gani, àánú ṣe mí. Ó mú mi rántí orin Àyìnlá Ọmọwúrà: àánú rẹ̀ ló ṣe mí o, ló jẹ́ kí n bá yín dámọ̀ràn, ó yẹ ká ẹ kúrò lẹ́yìn Gani kẹ́ tó kú o. O o, àánú yín ló ṣe mí, ọmọ Yorùbá, tó jẹ́ kí n bá yín dámọ̀ràn o, ó yẹ ká ẹ kúrò lẹ́yìn Gani kẹ́ tó kú o. Gani, Gani tí òró rere kò rí, tó jẹ́ pé owó ọwọ́ yín ló ń gbà o, tó ń fi raṣọ funfun káàkiri o. O, àánú yín ló ṣe mí o. Ẹ̀yin tẹ́ ń pera yín ní OPC Gani, mo ní àánú yín ló ṣe mí o. Ẹ̀yin tẹ́ ń pera yín lÓPC Gani o, ó yẹ ká kúrò lẹ́yìn ẹ̀tẹ̀ bàbá ráyé ègbè o. O, láì jẹ́ bẹ́ẹ̀ máa rùn pàkú ni, inú òṣì lẹ́ máa. Ẹ wo gbogbo àwọn tó ń jáde tálàwọn ń sọ̀rọ̀, ẹ wò wọ́n, ẹ wò wò, kẹ́ ẹ tún wò wò, kẹ́ ẹ wo, ẹ wo ojú Dáúdà àsìkò láyé bó ṣe wọn jọ. Ó tún fẹ́ bóra gan, kò rí cream gidi bóra. Tẹ́ bá wo àwọn agbádá tó wọ̀, ẹ́ rí i pé wọ́n gbèsè lọ́rùn ni, bóyá ilé dákínà ló ti lọ rent ẹ̀. Ìyá ni ìyá dìran. Gani nìkan ni tó ń gbowó ọwọ́ wọn, ó ti sọ wọ́n di kàlùkàlù. Ọlọ́jọ́ festival, ẹ̀yin tẹ́ jọmọ Yorùbá tẹ́ wà l'Amẹ́ríkà tẹ́ sì ń kówó fún Gani tó lóun ṣe ọlọ́jọ́ festival, you are deceiving yourself. Gbogbo èpè tí Gani ń gbé èèyàn ṣẹ́, táwọn ọmọ ẹ̀ gbé èèyàn ṣẹ́, ẹ̀rí kó já, kó lè já, kó lè jà. Ẹ̀rí ààrẹ òpìtàn tó ń ṣàìsí lójoojúmọ́. Yínmúyínmú kómi àyínmú.
Pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn, ààrẹ òpìtàn ó ń ṣàyìn lójoojúmọ́. Yínmúyínmú kómi àyínmú, pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn, ààrẹ òpìtàn, gbogbo ilẹ̀ Yorùbá ń ṣàyìn lójoojúmọ́. Wọ́n ló máa tẹ́, wọ́n máa ṣẹlẹ́yà. Ẹgbọ́n, ta ló ṣẹlẹ́yà? Ọba mi òkè dá agbádá ẹ̀sìn, agbádá ẹlẹ́yà, agbádá àbùkù, ó gbé wọ onígbéraga Gani. Gani ríra ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run nílẹ̀ Yorùbá. Eré Sunday Ìgbòho ló máa sákúsẹ̀, torí Sunday Ìgbòho rí títí ẹ̀rọ. Eré Sunday Ìgbòho, àṣírí kan lélẹ̀ tó tún jáde síta yìí. Ẹni sọ wípé ara àwọn OPC, mo sọ ń bíbẹ̀ yìí, ṣé àná ní àbí ìjẹta? Mo ní nígbà tá a fẹ́ lọ gba date ọjọ́ rally wa lọ́dọ̀ Ìgbòho, lára àwọn ìkan gbòógì nínú OPC Gani lẹ́kìtì bíbá yìí, ó ló máa gbé mọ́tò lé, ó dẹ̀ máa wà wá lọ, ó máa kọ́ àwọn èèyàn, àjọ máa lọ ni. Ó ní ìdí olé ti tó ẹni tá a bá ti débẹ̀, òun ò ní wọlé. Kí ló dé tẹ̀ ní wọlé? Ó ní tí Gani bá rí, òun máa gbógun ti òun. Kí ló dé? Ó ní gbogbo eléyìí tẹ̀ ń ṣe, Gani ò ráyè o. Ó ti sọ fún wọn pé òun ò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò tó lógun, owó lòun wá gbà. Ààrẹ mọ́dà wọn lòun, òun rẹ̀ dì fógun. Ẹ gbọ́, Kwara State, wọ́n pa ọmọ OPC, coordinator OPC. Ẹ gbọ́ kí Gani sọ kankan nípa ẹ̀? Kò ní sọ, kò kàn, kò kàn. Wọ́n pa coordinator OPC ní Kwara State, wọ́n pa ní Kogi, kò kàn Gani. Àwọn mẹ́ta tó mú ní Ọ̀yọ́ ń gbà yẹn lọ́hùn tẹ́nà ń lọ mú, ṣé Sálísù náà lọ mú? Ngbà tí Gani máa sọ̀rọ̀ sẹ́jáde, ó ní ẹ̀yìngbà yẹ kóòtù daṣẹ́ lẹ̀ ní Sunday Igboho ló padà release àwọn yẹn. Eré Sunday Igboho ní Gani máa sá títí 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 tó máa kú. Ohun tó ní kí Gani gbéwẹ̀, òun ló mú lọ́wọ́lọ́wọ́. Èyí tó ní kó mú, ó ti gbéwẹ̀. Ó máa ṣiṣẹ́ ní, a máa ṣìṣọ́ ní, a máa ṣìrìn ní, tí ò bá jáwọ́ lẹ́yìn olóore ilẹ̀ Yorùbá. Ṣé ẹni tó wọra ẹ̀ títí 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 tó ní òun ju ọba, òun ju àwọn ọba míì lọ ní ilẹ̀ Yorùbá, Gani ò ní kúre tó o bá fi Yorùbá lẹ̀. Tápà gan ò lè gbà ẹ́, torí àwọn ará Tápà ti ń pàtàn fún pé ọmọ àlè Tápà gan ni ẹ́. Yorùbá má gbàgbàkúgbà o, Yorùbá má gbàgbàkúgbà o. We Yorùbá, we accommodate. Accommodate náà ló ń kó bá wa lénìí. Accommodate àwọn tí ò wúlò fún wa tá a accommodate. Every blessed day làwọn ará bíbà yìí wọ náà wọlé Yorùbá every blessed day. Gani yín, ó sì ń retí àwọn gómìnà kan gbowó wá kó bàa lè jáde. Gani yín sì ń retí kí gómìnà wá sign contract pẹ̀lú òun. Ìgbà táwọn Boko Haram máa wọlé, ẹ dúró ná, àwọn ṣé ìsìbà náà pè wọ́n tí àwọn Fúlàní dálẹ̀ lókè ọjà, ṣé wọ́n retí wọ́n dúró de gọ́ọ̀mẹ̀ntì? Àlọ́ lórí burúkú ní Gani. Wọ́n wọlé every day, every blessed day, lọ́nà Kogi ni, lọ́nà Kwara State, lọ́nà Ògùn, wọ́n ń wọlé Yorùbá. Tọ́bẹ̀dà ti wọlé Yorùbá tó, wọ́n á mú wúnámí ni. Ṣèbó náà rí ìbọn ní Kwara State ẹ Bólà, wọ́n rí ìbọn ládó ń bìbà náà. Àwa náà rí AK-47 ní Omiṣẹ́jànà, AK-47 mẹ́ta ní ọwọ́ di sí àwọn ará bíbà náà ni. Gani ò rí yẹrò. Gani did not ready for the Yorubas. Ìwọ tó bá pèrè ní OPC Gani, ọlọ́mọdé òsùnkú alẹ́. Ọlọ́run mọ́ Gani tó jẹ́ pé ọmọ Yorùbá ní máa ń gbógun tì. Ẹni bá rí pé ó fẹ́ gba Yorùbá kó nínú ìgbèkùn ní Gani máa ń gbógun tì. Àwọn kan tó pé Ààrẹ Ọ̀nà Kakanfò, àmì Ọlọ́run ó mọ̀ jẹ́ kí ilẹ̀ Yorùbá ó ṣépè fún ẹ. Àmì Ọlọ́run is better nínú àwẹ̀ yìí.
Bóyá ọmọ lọ sórí èkó ẹni tó máa bẹ̀rẹ̀ sí tọrọ àṣà gàfúrú láì ṣé 1 billion ni mo pè jẹ́, mo rí increase sí 2 billion. Ẹni tó lọ sínú ẹ̀wọ̀n fún odidi 14 weeks, ṣé 14 months ni? Ṣé ọ̀rọ̀ Yorùbá ló gbé Gani lọ sẹ́wọ̀n ni? Gani ó kojú ìjà sí ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀, ó ń pa ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Ṣé ìjà òmìnira, ìjàngbara ló gbé Gani lọ sẹ́wọ̀n? The answer is no. The answer is no. Kí ló gbé Sunday Ìgbòho lọ sí ẹ̀wọ̀n? It is because of Yorùbá? The answer is yes. Yes. Capital yes. Yes. The answer is yes. Because of Yorubas, they chain Sunday Igboho both hand and leg. Wọ́n fi chain sí lọ́wọ́, chain tó máa látọwọ́ dí ẹsẹ̀. Nínú bí chain ṣe wà lọ́wọ́ ẹ̀yẹ, they offer Sunday Igboho ₦500 million. Ó refuse pé no, kò ní dáa fún yín pẹ̀lú owó yín, kẹ́ máa máa pa àwọn èèyàn mi, àbí kò ní dáa fún yín pẹ̀lú owó yín. Another one tún gbé wá another ₦500 million, making ₦1 billion. Ìgbòho reject it. Àní kò ní dáa fún yín pẹ̀lú owó yín sẹ́. Tó ló ń tún sọ fún wọn bẹ́ẹ̀ pé they are killing my people and you are coming to offer me money. Kò ní dáa fún yín. Because of the Yorùbá, Sunday Igboho kojú ìjà sí Buratai tó kẹ́pẹ̀tì nínú cell. Wọn àti ti ṣe ní ọwọ́ ẹ̀rọ àti tẹ̀sẹ̀ o. Tó bá jẹ́ Gani ní 1 billion, kó má pé 1 billion, kan fún ní 200 billion, á gbàgbé struggle tó ń bájà ni pé ẹ bá ń kówó yẹ ìmídélé ló máa announce. Ibi tí mo dé ní nà ń pè ní mo dákẹ́ jẹ́jẹ́ o, mi ò ṣe mọ́. Lot of offers, offer, offer náà gbé wá fún Sunday Igboho nínú cell because of me and you, because of unborn generation. Ìgbòho reject ẹ̀ pé àní Yorùbá, Yorùbá ju gbogbo eléyìí tẹ́ gbé wá fún mi lọ. Ọjọ́ ọ̀la mi ní Yorùbá. Olóòótọ́ stage kan ò ní sọ pé see the logo, ẹ̀ẹ́rẹ́ ẹ̀ka ẹ̀mí ni. So owó ò lè ra ìlà yìí. This is a symbol of Yorùbá. Tó bá jẹ́ Gani ni agbowó. Sunday Igboho tún jáde lẹ́wọ̀n, wọ́n ní ilé tó wà yẹn kò gbọdọ̀ jáde ńbẹ̀ for good 2 years because of Yorùbá. Ó tún jáde ńbẹ̀ pé no retreat, no surrender until we have our nation called Yorùbá, until Nàìjíríà jí lọ́wọ́ wa ní 1940, until we have it back. Sunday Igboho did not surrender the struggle. Ó tún bá wa fà lọ ni pé Yorùbá máa dúró sẹ́yìn, Yorùbá ò gbọdọ̀ gbégbé ayé ẹlẹ́wọ̀n mọ́. Ah. So that is somebody that we can say that is stand for the Yorubas, fight for the Yorubas. Ó lọ sẹ́wọ̀n torí Yorùbá, ó pàdánù gbogbo property yẹ torí Yorùbá, apá ọ̀rẹ́ ẹ̀ torí Yorùbá, apá ẹ̀gbẹ́ ẹ̀ torí Yorùbá, paríparí ẹ̀ ìyá ẹ̀ kú nítorí Yorùbá. Síbẹ̀síbẹ̀ kò bójú wẹ̀yìn, kò bójú wẹ̀yìn. Kí ni Gani ṣe fún wa? Ó ń fomi ọbẹ̀ kó wa ní búrẹ́dì jẹ ni. Ọlọ́jọ́ festival, Ògún festival. Gani, tó bá bí ìyá ẹ lé bàbá ẹ wá sí Èkìtì, tó bá nífẹ̀ẹ́ jẹ̀wẹ̀, we don't want you in Èkìtì. Ṣùgbọ́n mi, the whole Èkìtì we reject pé o tiẹ̀ tẹnu àbùkù sí ọwọ́ àjẹrò.
Gbogbo Èkìtì máa bẹ́ ẹ̀jà lérí yẹ. Olùwàfi sọ pé gbogbo ẹ̀yin ọmọ Èkìtì tẹ́ bá sì wà lẹ́yìn Gani, ọmọ àlè nìyí. Èkìtì, we are one. So tẹ́ bá sì wà, tó bá sì pèrè ní OPC Gani, ọmọ àlè ní ẹ́. Somebody that can insult our king, somebody that can insult our king in public, ọmọ àlè nìyí tẹ́ bá yìí wà lẹ́yìn Gani. Ogun ń jà wá lẹ́kìtì, Gani ṣe bíi pé òun ò gbọ́. Ọmọ àlè nìyí tẹ́ bá wà lẹ́yìn Gani, and I pity you. Ọjọ́ ń bọ̀ lólúwá wí tí Fúlàní máa kìkan nínú yín mọ́lẹ̀. Ẹ pé Gani, ó mọ̀ bó ṣe ń pa fóònù ẹ̀. Ìgbà tí St. Francis ní Ọ̀wọ̀, wọ́n pe Gani, Gani pa fóònù ẹ̀ ní gbayẹlẹ máa mọ̀ pé ẹ ti ṣíléyà. So ẹ̀yin tẹ́ ń pè ní ajàjàngbara, ìjàngbara wo ni Gani jà fún yín? Ẹ wá mẹ́ṣẹ̀ record, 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 record Gani. Ẹ wá mẹ́ṣẹ̀ record Gani, ẹ mẹ́ṣẹ̀ pé nǹkan báyìí ni Gani ti ṣe nílẹ̀ Yorùbá. Ṣé 6 billion tó gbà lọ́wọ́ Jonathan tó fi pín yín yamayama, bóyá 100,000 ló fún ẹ dáadọ́ àsìkò láyé tí fi ń tutù kùtù káàkiri ẹnu, ló fi lọ ra cream tó máa fi bóra ń gbà. Ó tún máa ra cream kan, kò ra ilé tó wà òkè. Èyí tó gbà lọ́wọ́ Obi, Peter Obi, owó iná ní problem ẹ̀. Gani did not ready to sacrifice anything for the Yorubas. So kí ni Gani fi wá jẹ́ àjàjàngbara fún ìran Yorùbá? Kí lè fi wá tẹ̀lé Gani as a warrior in Yorùbá land? Let me ask you a question. Ẹ̀yin ẹ máa tí mo lọ gbé mi láti Ọ̀tún wá sí Adó, ó sọ àwọn gudugbẹ ọ̀rọ̀, mo dẹ̀ lánú lẹ́bàá yìí. Adé Ìwòròkó, ọ̀rọ̀ yẹn kalára, ó park àti débi tá à ń lọ. Àwọn ará inú mọ́tò sọ pé ẹgbẹ́ ó ní ẹni sùúrù, àádé Adóláyọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ tí máa dálẹ̀, ọ̀rọ̀ tó máa ṣe gbogbo ilẹ̀ Yorùbá láǹfààní ni. Ó ní kí ni èrè ìdí tó fi dá OPC lẹ̀? Wọ́n ti mọ̀ pé kí ní ìjọ kan ń bọ̀ tó máa wáyé ni. Èrè ìdí tó fi dá OPC lẹ̀ nìyẹn. Àwọn tó ti wo ọjọ́ ọ̀la Nàìjíríà ń gbà yẹn lọ pé ọjọ́ ń bọ̀ lólúwáwí tó ní kálukú gbẹ́dọ̀ pé gàrí. Ó nítorí ẹ̀ nígbà tó mú ẹ̀sùn wá pé bàbá Fáṣẹ̀hún lọ gbowó lọ́wọ́ Ọbásanjọ́, ó ṣe òṣèlú ní gbogbo wọn fi support Gani, pé bàbá yẹn fẹ́ kó wa kó lójú ọ̀nà bí tá a wà, pé èrè ìdí táwọn òfin tí ẹ̀ yẹ ọ̀rọ̀ yẹn wò, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, pé ó tá a búra fún nínú OPC ni wípé we want to fight for the Yoruba race, not say that the OPC must join politics. Ẹ gbọ́, nínú bàbá Frederick Fáṣẹ̀hún lẹ́ni àti Gani Adams, ta ló join politics? Ẹ̀sùn tí Gani fi kan bàbá Fáṣẹ̀hún, Gani gan ti ṣe. Àkọọ́lẹ̀ wà pé gbowó lọ́wọ́ Jonathan, àkọọ́lẹ̀ tó wà pé gbowó lọ́wọ́ Peter Obi. Ṣèbáwọn member ẹ̀ náà ni àwọn ti Ìbàdàn pariwo síta pé ó dìdí wà pé wọ́n pé election tó ń bọ̀ yìí o, ẹ má ṣiṣẹ́ fún Tinubu o, Jonathan náà máa ṣiṣẹ́ fún. Wèrè ti gbowó ni, ọmọ àlè. Tẹ́yìn kan bá ṣe ń tẹ̀lé lẹ́yìn, àánú yín ṣe mí ní ẹkún. Ṣe rí àwọn bàbá wa máa pe kíní kan ní ẹkún alẹ́, ọlọ́mọdé á bá wọn sùn, ṣùgbọ́n aláìgbọràn máa bá wọn sùn ẹkún alẹ́. Elétí lápá ó máa bá wọn sùn ẹkún alẹ́. Ẹni tí ojú inú ẹ̀ ti fọ́, ó máa bá wọn sùn ẹkún alẹ́. Ẹni tí etí inú ẹ̀ ti di tó pàrọwà sí pé ibi tó lọ yẹ kò sọnà ń bẹ̀, ó máa bá wọn sùn ẹkún alẹ́. For your information, Gani did not have anything to offer the Yorubas.
Sunday Igboho tó ní kò ní kankan tó máa ṣe fún ìran Yorùbá. Ẹ̀yin náà ẹ jókòó, ẹ mú tọ̀tẹ̀ kúrò, ẹ tún fi tọ̀tẹ̀ kún. Ẹ mú ti kèéta kúrò, ẹ tún fi ti kèéta sí. Entertainer, entertainer, ṣe entertainer ni entertainer tó ní Sunday Igboho ń ṣe lórí social media. Ẹ jókòó pé kí ni result tó tẹ̀ mú wá? Kí ló mú wá? Ó mú rere wá fún ìran Yorùbá. He make Fulani fear pé ah ah, àbí Yorùbá kọ́? Babangida sọ wípé tí Yorùbá bá sọ pé òun fẹ́ jà, tẹ́ bá ti sùn, ẹ padà lọ sùn again. Tẹ́ bá jí, ẹ padà lọ sùn, pé tó bá máa tó bí 2 hours, Yorùbá má gbàgbé ẹ̀. Ṣùgbọ́n nígbà tí lè yí wọ́n mọ́ wọn lọ́wọ́ pé ah ah, ni mo fi pe Sunday Igboho ní ìmọ́lẹ̀ fún ìran Yorùbá. Kò dẹ̀ ríra ẹ̀ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, torí ó mọ̀ wípé Ọlọ́run, àrà tó bá wu Ọlọ́run ló fi òun dá. Ọlọ́run wàá gbé Sunday Igboho kalẹ̀ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ fún ìran Yorùbá pé ẹ la ojú inú yín. Àwọn tójú inú wọn ti fọ́, Ọlọ́run lo Sunday Igboho láti là. Including the billionaire in Yorùbá land, including the obas in Yorùbá land. Mo ní àlọ́sọ́dọ̀ ọba kan, ó ní òun fẹ́ máa jẹun ládé. Nígbà tí bàbá gẹ́gẹ́ ojú pé Ìgbòho tó gbé fóònù fún kábíyèsí, tí kábíyèsí wá gbọ́rọ̀ Sunday Ìgbòho, bàbá yẹn ó ní tí mo rí nínú ọ̀rọ̀ bàbá yẹn, tí bàbá yẹn ń pariwo, tí kábíyèsí yẹn ń pariwo, "Sunday Ìgbòho, ìwọ nìkan ló lè gbà wá o. Sunday Ìgbòho, ìwọ nìkan ló lè gbà wá o. Sunday Ìgbòho, ìwọ nìkan ló lè gbà wá. Má jẹ́ oṣù ẹ o. Ìwọ nìkan ló lè gbà wá." Nígbà tó ó parí kọ́ọ̀tàn, bàbá yẹn ni mo dẹ̀ yó. Kábíyèsí yẹn lóhun yó pé bí ò pa ó mọ́, pé òun tiẹ̀ bá Sunday Ìgbòho sọ̀rọ̀, ibi ò pa òun mọ́. Ó ní ìgbésẹ̀ tí bàbá yẹn ló máa gbé. Oore wo ni Gani ṣe ìran Yorùbá jù kó tún máa lọ́ni lọ́wọ́ gbà káàkiri? Oore wo? Kwara State nana ti rí ìbọn yẹn o. Oore wo? Wọ́n ti fọ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin Tadó, wọ́n pè bìkan ní àti kankan, 85% àwọn tó wà ń bẹ dà Fulanis. Wọ́n pe ọjà kan ní Adó ń bíbẹ̀, ọjà ṣáṣá. Ẹ̀yin Tadó, ẹ̀yin tèkìtì, ẹ̀ mọ́ o gbọ́dọ̀ máa rìn pẹ̀lú ìfúnra ń bẹ̀ ni. Àjòjì ti gbalẹ̀ ń bẹ̀, ọmọ onílé ló wá rìn tìfura tìfura. Fẹ́mi Ògúnṣọlá, ọ̀rẹ́ mi, mo yọ ọmọ yọ ọ̀tá rẹ ni. Oore wo ni Gani ṣe fún wa? Gani Adams, ẹni ibi ni, kò ní oore kankan bí kí ìran Yorùbá máa parun ni. Tó bá lórí ọ̀fẹ́ àti gba contract kó dojú ìjà kó Yorùbá, kó máa pa Yorùbá run, already, already. Òun lẹ́gbọ́n tí bàbá yẹn sọ pé àwọn Fúlàní, tí Ìgbòho bá lọ sí Ìlọ́ra, ṣé Ìlọ́ra ni, pé àwọn OPC ló fẹ́ dojú ìjà kọ wọ́n bẹ̀. Gani ara Adam ready láti gba contract kókó fẹ̀sẹ̀ ọmọ Yorùbá, kó máa pa ọmọ Yorùbá lọ. Oore wo ni Gani ṣe fún wa? The every one of us must say no to Gani if you want to achieve this thing, and this is the only solution. Tí ẹ bá sick, tẹ́ bá lọ sọ́dọ̀ doctor, kí lè rè ìdí tí doctor fi ń test yín wò? Tá a kọ́kọ́ ṣe test because they want to know the origin of the problem, kán lè mọ solution tá oògùn tá máa lò sí the solution. The solution. Tẹ́ bá lọ sọ́dọ̀ babaláwo, tí babaláwo gbé babaláwo iwájú ọ̀pọ̀ gbọ́, ẹ̀yìn ọ̀pọ̀ gbọ́, olùmúlọ̀tún olùmúlọ̀ wájà, ó ń wádìí ní orísun wàhálà yẹ àti ohun tó máa lò sí tó máa fi lọ. Ọ̀nà àbáyọ rèé. Adémọ́lá ṣe Sọ̀díkì ní ìsìpẹ́tà kó kúrò bíbẹ̀ kó tó gbé ìpè, torí wọ́n á borúkọ family yín jẹ́. Bóyá apààyàn náà ni bàbá títí ẹ tó fi ní ká parí ìjà.
Tó bá bá onílara lẹ́gbẹ̀ẹ́, wàá mọ̀ pé tí onílara ò bá tiẹ̀ wọnú kòtò, kò ní padà lẹ́yìn ẹ̀. The only solution to our problem, the only solution to the Yoruba problem, wọ́n rèé, our nation. So anybody tẹ́ bá ti rí that go against this one, ọ̀tá yín ni, ọ̀tá yín ni, ọ̀tá ọ̀tá ni. And Gani Adams is one of them. Strategy, strategy. Ẹ mọ̀ pé intelligent ni mí, intelligent ni mí, mo wà intelligent. Ó ní strategy náà fi jagun for going to 7 years now. Ọ̀rọ̀ yẹn dàbí ẹni tó fogún ọdún tó fi ń practice wèrè. Ìjọ wo ló fẹ́ jàjà? Nígbà tí Gani bá fi ọdún 7 ṣe intelligent, tó fi ṣe strategy strategy, ìjọ wo ló wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́? Ṣé nígbà tí wọ́n bá pa Yorùbá kọ ẹyọ kan ni? Ṣé ìgbà tí wọ́n bá pa Yorùbá kú ẹyọ kan? Ẹ má dá Sodiq Demola lóhùn. Ẹni ẹni à ń bọ́ ni kì í mọ̀ pé èèyàn ń jà. Irú wọn ni akẹ́gèsè tí èèmọ̀ mọ̀ pé òbúrò ẹ̀dìyẹ. Ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán? Lèmi fi sọ pé Yorùbá, wake up, wake up. You that call yourself OPC Gani, wake up. Gani did not ready, kò ṣetán láti jà fún ìran Yorùbá, kò ṣetán láti gba Yorùbá kúrò lọ́wọ́ ikú, kò ṣetán láti gba Yorùbá kúrò lẹ́nu kìnìún. That is why you see him waging war against Chief Sunday Igboho, tó ṣetán láti jà fún ìran Yorùbá, tó sọ wípé omi ara òun, ẹ̀jẹ̀ ara òun, Yorùbá ni. Ẹ gbọ́ mi bí? Ẹni tó sọ wípé omi tó wà lára òun o, ẹ̀jẹ̀ tó wà lára òun o, Yorùbá ni, òun ò dẹ̀ ní lajú ńlẹ̀ kí omi ara òun kó gbẹ, kí ẹ̀jẹ̀ ara òun kó gbẹ, oní Gani fi gbógun tì í. Ló fi jẹ́ pé iyì tí Sunday Ìgbòho ń gbà, ó ń fọ́ Gani lórí. Mo ní ìkẹjáde síta, ó lóun OPC Ondo. Ẹ lọ wo orí Facebook, OPC Ondo. Gbogbo àwọn tó wà ń bẹ, èpè náà kò tí, èpè, èpè, èpè. Ojú Yorùbá ti là, ẹ̀yin tó kù tójú yín ò là. It's better kẹ́ ẹ jẹ́ kí àgbàlagbà ni ó di ahoro, kẹ́yìn bá lè rí ọ̀nà lọ. Torí tán bá mú ìyàwó yín, kò sẹ́ni tẹ́ máa pè. Tán bá mú ọmọ yín, kò sẹ́ni tẹ́ máa pè. Gani ò ní yọjú, kò dẹ̀ ṣe dájú àsìkò láyé ló máa lọ fèsì gẹ, ló máa lọ fèsì àwọn Fúlàní. Ẹ má tanra yín. Bẹ́ẹ̀ ni gateman ní Gani fi wọ́n ṣe. Àwa máa fún wọn ní 50 50,000 naira every month. Ṣé inú ìyà náà ní kẹ́ ẹ kú sí ni? Ìbéèrè ni o. Ṣé inú ìyà? Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, adániwáyé ò dá yín mọ́ yà. Ẹ lọ wádìí Yorùbá dáadáa, kẹ́ lọ béèrè àkọsẹ̀jáyé Yorùbá. Ẹni tó láyé àti ọ̀run ò dá wa mọ́ ìyà, àwa Yorùbá. Ìyá mi Ìtùnú Ayọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Fóònù mi ló ní problem ni mo fi sọ nọ́mbà yín nù, màmí. Èyí tẹ́ máa fi fún Gani ní 20 billion, èmi ní kẹ́ ẹ fún. Ẹ má ṣòro tí ò lọ́pẹ́. Adániwáyé ò dá wa fún ìyà, kò dá wa fún ìyà rárá. Ẹ yé jẹ́ kí Gani ó tú kó tẹ̀lé Yorùbá bàṣàbàṣà mọ́. Gani is not part of us. Gani ò lóríkì, kò sí ìran Yorùbá kan tó lórí tí ò lóríkì. Gani ò lóríkì. Ọmọ àwọn ara àwọn ọmọ tó fẹsẹ̀ rìn wọlé Yorùbá ni, kì í ṣe kílẹ̀ Yorùbá náà sórí ẹ̀ mọ́.
Ẹ̀jẹ̀ tí ń bẹ lára Gani kì í ṣe ẹ̀jẹ̀ Yorùbá. Omi tí ń bẹ lára Gani kì í ṣe omi Yorùbá. That is why you see Gani tó fi go against the n tó pè ní ìgbáyé gbádùn ilẹ̀ Yorùbá. Ìjà padà lẹ́yìn ẹ̀. Àwọn tó mọ̀ mọ̀ pé pọ́nbélé ọ̀daràn ni. Ẹ jẹ́ wo bí a bàbá yà ti jí, kẹ́ wá gbọ́ ìtàn àwọn tó mọ Gani délédélé. Bàbá mi Ṣọlí, àwọn ògo Èkìtì nìyẹn o. Ṣọlí owó labí dára fún yín, bàbá mi. Ọ̀rọ̀ Gani lórí ọ̀rọ̀ Yorùbá ẹni àmọ̀rí ìbáàkú ni kó ń ṣàtìlówó. And we must stay away for Gani. No doubt about it. Gani is not part of us. Yes, Gani ìdààmú ara ẹ̀ náà ló máa dààmú, torí ìran Yorùbá máa bọ́mọ́ lọ́wọ́. Ẹ má jà fún láyè mọ́. Tẹ bá ní àbúrò, tẹ bá ní ẹ̀gbọ́n, tọkọ yín báyìí sọ pé OPC Gani lòun, ẹ sọ wípé tó bá yìí wà lọ́dọ̀ Gani, wọn ò lè rí ayé wa o, àwọn ọmọ wọn ò lè ráyé wa o, torí igi oró ni Gani fẹ́ gbìn ní ilẹ̀ Yorùbá. Ẹja tètè jọ fatu, ẹja tètè jọ fatu. Gani is not part of us. Gani did not ready to fight for us. Ẹ lọ wo ìtàn. Ẹ̀ṣẹ̀ wo ni ààrẹ Òpìtàn ṣe Gani? Ìbéèrè ni, ẹ̀ṣẹ̀ wo ní ààrẹ Òpìtàn ló ṣe Gani? Ẹ̀ṣẹ̀ wo ní Sunday Ìgbòho ló ṣe Gani? Torí pé àwọn yẹn dìde pé ìran Yorùbá ò gbọdọ̀ parun. Bàbá mi Ṣọlá Owólabí, ní tí ìrọ̀wọ́ yín o. Torí pé àwọn yẹn dìde pé orísun Yorùbá ò gbọdọ̀ gbẹ. Ẹ̀ṣẹ̀ tó ṣe Gani nìyẹn. Ẹ̀ṣẹ̀ tó ṣe Gani nìyẹn. Ẹnikẹ́ni tó bá ti dìde pé ó fẹ́ ṣe Yorùbá lóore, Gani máa gbógun tì í. Ẹni bá ti dìde pé ìran Yorùbá gbọ́dọ̀ tẹ̀síwájú, Gani máa gbógun tì í. Ẹni bá ti dìde pé ikú gbọ́dọ̀ yẹ̀ lórí ọmọ Yorùbá, Gani máa gbógun tì í. Ẹ jẹ́ tún play ń tẹ́ kọ́kọ́ gbọ́, kẹ́ ẹ tún gbọ́ ká tó máa lọ, kẹ́ ẹ lè mọ̀ pé Gani ń ṣe ẹni tó yẹ kọ́mọ Yorùbá máa sátẹ̀lé lẹ́yìn. Ẹnikẹ́ni tó bá sátẹ̀lé Gani lẹ́yìn, ká ti ríru ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé ọ̀tá Yorùbá ni, ọ̀tá Yorùbá ni.
Bẹ́ẹ̀ gan sef kò lè lọ. But ọlá yìí pé information tí mo ní òun ni mo ṣe fún ẹ, àti pé ìfẹ́ tí mo ní sílẹ̀ Yorùbá òun ni. So jọ̀ọ́, bá mi jẹ́ kí information yìí kí ó kàn wá ní ara. Ó gbọ́? Ẹ̀hẹ́. Tó bá dẹ̀ sọ pé báyìí pé ẹ tí mo bá tún rí ẹnì kan, màá tún send ẹ̀ sí ẹ. Mo ṣé gan. Àrólé Bàbá 1010, mo kí ẹ, mo yìn ẹ́, o kú ètò. Mo máa ń gbádùn àwọn ètò ẹ lórí orí Facebook. Mo dẹ̀ máa ń wo àwọn nǹkan tí o máa ń ṣe, inú mi dẹ̀ dùn sí. Mo fẹ́ fi information kan, mo fẹ́ fi ránṣẹ́ sí ẹ, nítorí pé kí ni, bá wí a ó kú, bá dẹ̀ wí a ó kú, but ká ṣe nǹkan tó jẹ́ wípé ó máa ṣe ra wa ní àǹfààní ni. Àwọn information tí mo dẹ̀ fẹ́ fún ẹ yìí, jọ̀ọ́ jẹ́ kí information náà kó dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho, ìyẹn Bàbá Dami. Ní ẹnujọ́ mẹ́ta yìí, a gbọ́ wípé olóyè Sunday Igboho fẹ́ wá sí Ìlọ́ra. Inú èmi dùn sí i. Mi ò lè torí pé báyìí pé mò ń ṣe OPC pé ká wá máa wọ̀ sí ní kí ni ìtumọ̀ tán fi dá OPC lẹ̀? Ṣebí fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni.
So a lè ṣe nǹkan tó jẹ́ wípé báwo máa ṣe sọ́nà bí ìbàjẹ́. Èmi ò bá wọn sí nídìí ìbàjẹ́ o. So information tí mo dẹ̀ fẹ́ fi lẹ̀ fún ẹ yìí, òun ni wípé ní ẹnujọ́ mẹ́ta nígbà tí a gbọ́ wípé Olóyè Sunday Igboho ó ń bọ̀ wá sí ìlú Ìlọ́ra, ní Ìbà Gani Adams ló pe ìpàdé. Inú ìpàdé tí ó pè, mo jẹ́ kan lára àwọn ọmọ OPC, ìkan lára wọn ni mí tí mo dẹ̀ sì wà ńbẹ̀. Ṣùgbọ́n wíwà ńbẹ̀ tèmi wà ńbẹ̀, mi ò sí nídìí ìbàjẹ́ o. Àrólé, ṣó ń gbọ́ mi, ṣó ń dé? Mi ò sí nídìí ìbàjẹ́ o. Nítorí pé kí ni nǹkan tí Ìgbòho ń ṣe, nǹkan wa náà ni ó ń ṣe. Ó ń jà fún ilẹ̀ Yorùbá ni o. Ìbà Gani Adams ò ready láti jà fún ilẹ̀ Yorùbá o. Lẹ́yìn owó, owó tún ni o. Àrólé, ṣó ń gbọ́ mi? Mo fẹ́ jẹ́ kí information yìí kó dé ọ̀dọ̀ Bàbá Dami.
Àròlé ń gbọ́.
Èmi ò lè bá wọn sí nídìí ìbàjẹ́. Ṣó ń gbọ́ mi? Ẹ̀hẹ́. So ó wá pè pàdé pẹ̀lú àwọn àgbààgbà sẹ́ríkì kan, àgbààgbà àwọn sẹ́ríkì tó yẹ pé wọ́n dẹ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ó bá wọn ṣèpàdé, wọ́n dẹ̀ gbé owó fún Ìbà Gani Adams. Nínú information tí mò ń fún ẹ yìí, inú ìpàdé tí mo wà, òun náà ni wọ́n ti yan àwọn aṣojú tí wọ́n máa lọ kojú olóyè Sunday Igboho nínú igbó Ìlọ́ra tí wọ́n ń bọ̀. Ìpàdé tí a ṣe ni wípé pẹ̀lú àwọn sẹ́ríkì, òun ni wípé àwọn sẹ́ríkì máa sọ fáwọn ọmọ wọn wípé kí wọ́n kúrò nínú igbó yìí. Ìbà Gani Adams máa wá fi àwọn ọmọ tiẹ̀ tó jẹ́ bí OPC ara wa, tó yẹ pé wọ́n ní agbára, tó yẹ pé wọ́n jẹ́ akọni nínú wa nínú OPC tí à ń ṣe yìí, òun ló máa fi dípò àwọn ọmọ Fúlàní o. Ṣó ń gbọ́ mi? Ẹ̀hẹ̀, òun ló máa fi dípò àwọn ọmọ Fúlàní. So olóyè Sunday Igboho máa rò báyìí pé àwọn Fúlàní ni òun bá jà, because wọ́n ti kó àwọn nǹkan kan fún Ìbà Gani Adams, aṣọ bí bá ṣe máa wọṣọ, bí gbogbo ẹ̀, òun ni wọ́n ti sọ ní ìpàdé náà o. Mi ò ní parọ́ fún ẹ nítorí pé kí ni mo wà níbẹ̀. Kì í dẹ̀ ṣe pé ọ̀rọ̀ yìí kì í ṣe pé àrísọ ọ̀ bóyá pé kí ni ọmọ ẹgbẹ́ wọn ni mí, confam OPC ni mí, ṣùgbọ́n àwòkàn sí nídìí ìbàjẹ́ ni. So nísìnyìí, Ìbà Gani Adams ó ti ṣe kí ni, ó ti gba owó lọ́wọ́ àwọn sẹ́ríkì Fúlàní, wọ́n dẹ̀ ti kó àwọn nǹkan fún un.
Gbogbo yín lẹ ti gbọ́. Igi ọ̀rọ̀kọ tí ń dáná rú, àwọ̀ ọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ nù, àfi ajẹmáfẹ́ ayó tí fúnni ní oko ìdí ọ̀pẹ rò. You must stay away for it. Ṣe gbọ́ mi? Òun lẹ gbọ́ yẹ. Owó, owó, owó ní darí ọkàn Gani. Tí Gani ṣe mọ̀ pé mi ò tí gbọ́ débẹ̀ pé tí Gani bá rí owó, á dojú ìjà kọ Yorùbá. So I pity those people who are still say that they are OPC Gani, títọ́rọ̀ òdẹ̀ bá kọ́bọ̀ lápò wọn, tí wọ́n sì ń rún pa káàkiri. Ẹ gbọ́ èyí, ọ̀rọ̀ Sunday Igboho ló máa pa Gani. Eré Sunday Igboho ní Gani máa sá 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 tá a fi kó sí ṣáláńgá. Eré Sunday Igboho ní Gani á máa sá tá a fi di alárùn ọpọlọ, torí ilẹ̀ Yorùbá máa mú àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn. Lénìí, ṣe rere o. Lénìí, ẹ wùwà rere o. Lénìí, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe, má borúkọ ìdílé rẹ jẹ́. Fi ìgbé ayé Gani ṣe àríkọ́gbọ́n, àríkọ́gbọ́n. Fi ìgbé ayé Gani ṣe àríkọ́gbọ́n, torí pé ènìyàn ò lè gbé bùkà kọ́ máa ẹ̀ àtúngàn má jẹ́ ń bẹ̀. Igi oró tí Gani gbìn lẹ̀, òun àtọmọ ẹ̀ ló máa kájẹ. Ọmọ Yorùbá, àjàgùn àjàyè. God bless you. Di ìbàmí òrìṣà mẹ́ka àjọ̀nú èèyàn Àwọn yẹn mọ Gani dáadáa. Tẹ bá ń gbọ́ tí bàbá kan sọ tó sọ̀rọ̀ ní pélé wúrà, pé ní pélé wúrà, Olúwo White àbí bàbá mi, àwọn nìyẹn, Òṣàmẹ́ka. Wọ́n mọ Gani. Tábà sọ wípé Gani ṣe yan re, pé ọ̀tá Yorùbá ní Gani, Jacob Òrìṣàmẹ́ka, olórí oníṣẹ̀ṣe, ó lè sàn pa ẹ̀. Tẹ́ bá tẹ̀lé pé àwa ń parọ́, àwọn tó túmọ̀ délédélé ńkọ́, tán túmọ̀ ní kékeré? Ẹ̀yin ẹ ṣáà máa ṣe rere. Yorùbá àgòkè, ogun ò ní kó wa lọ, àwa la máa borí ogun yìí. Ẹni bá fẹ́ dúró gẹ́gẹ́ bí igi wọ́rọ́kọ́ lọ́ba mi Òdùmarè ní ó máa jẹ́ kí ilẹ̀ Yorùbá ó lanu kó máa gbé wọn mì. Gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ pé ìran Yorùbá ò ní débi tó tí a fẹ́ dé, pé orísun wa yà nígbà padà, ilẹ̀ Yorùbá ṣe kí ni, a máa gbé wọn mì, a máa gbé wọn mì. Adé mi ló kan Richard wẹ́, ọmọ ìrankíran ni. Àwọn ọmọ ìrankíran ilẹ̀ Yorùbá á jáde. Yorùbá ò lè pọ̀ tó báyìí ká má rí ọmọ àlè. Àwọn títí inú wọn ti di àwọn ọ̀tá ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá, àwọn tó jẹ́ pé nǹkan ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́mọ tí wọn ò ronú ọ̀la. Adé èmi ló kan Richard jẹ́ kan nínú wọn. Ọmọ Yorùbá, a ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé. Ẹ̀ bá tẹnu bèpè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé. Yorùbá débi tí a fẹ́ dé. A ó gba orílẹ̀-èdè wa padà, a ó gbẹ̀tọ́ wa padà. Yorùbá padà sórísun ẹ̀ o, a ó débi tí a fẹ́ dé. Ilé kókó níta gbé lágbára Ọlọ́run. Olórí burúkú ni adé mi ló kàn yín, ọmọ ìrankíran ni. Ìyáláyà ẹ kò ní dáa fún yín. Ṣe gbọ́ mi? Ire Yorùbá ò ní ṣojú gbogbo yín. Ẹ ṣé ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, àátúpàdé. God bless you. Ẹ ṣeun.